Fi Kẹ́mi Ọlọ́run. Fi Kẹ́mi ohun rere. Fi Kẹ́mi, fi Kẹ́mi Ọlọ́run. Fi Kẹ́mi ohun rere.
What's up?
Okay. Kí ló dé?
Báwo ni ìdẹ̀? Ṣé ò bínú pé mo dá ẹ dúró?
Ti pẹ́ jù náà, mo dẹ̀ tún pé ọ̀gbẹ́ kọ̀.
Má bínú, bí ṣe ń bọ̀ ní fóònù mi jábọ́ lórí ọ̀kadà, bó dẹ̀ jábọ́ bá ó fọ́ yamayama ni mo ń try láti.
Pẹ̀lẹ́ tiẹ̀.
Ẹ kí ló wá fẹ́ kí n offer ẹ báyìí?
Tí bá rí NSC BSOP, máa wà okay.
Ẹ́?
Ó gbọ́.
Mi gbọ́.
Ní NSC BSOP.
NSC VSOP. Ìwọ àtàwọn ọ̀rẹ́ ìtẹ́jọ́ wa ń kọ́?
Ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ mi wà lẹ́bi nìkan ló wà ní.
Ìwọ nìkan ló wá?
Àbí èèyàn mélòó lórí níbà?
Ìwọ nìkan ló fẹ́ mẹ́rẹ̀ sí?
Júwe náà, ṣó pọ̀ jù fún mi ni àbí kí ni?
Ẹ jóná, ń bò ló fẹ́ mú sí náà?
Ah, bó náà mú sí? Orúkọ ẹ̀ṣọ́ orí ibú wo ni? Bó náà mẹ́nẹ́ sísí? Ara mi náà ń fẹ́ mú sí náà.
Ara ẹ ló fẹ́ mú sí.
Ẹhẹ́n.
Jọ̀ọ́ má bínú tó rọ lọ́hùn o. NSC VSOP tó sọ yẹn, á tó bí èlò ní àmì ìrìn tó ń tà.
Ṣé wọn ní àwọn waitress níbà yìí? Àbí barman?
Ẹ mú ní kó má bínú kí tó bẹ̀rẹ̀ ẹ ń fẹ́ mi yẹ.
Fẹ́ mú iye àbí? Bí 15K, mo dẹ̀ máa need energy drink bíi mẹ́rin sí ọ̀ márùn-ún ṣá.
15K, ó dẹ̀ máa ní energy bíi márùn-ún sí i.
Ṣó kéré ni àbúpọ̀?
Ó ṣe kú ọ́dà fún 10 kó sí báàgì ẹ, abojú báyìí lọ ni.
Kí ló dé? Ṣé bó ní kí wọ́n dà fún 10 ni?
Ọmọ ìmọ̀ àti wàá bàyè jẹ́ o. Ìwọ tó yẹ pé kì í ọ́fà ní ọ́ríjì kò ní pé no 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 no, table water ló fẹ́.
Kí ló ṣe mí? Ṣó rẹ̀ mí ni àbí mo sick?
Ó sì kì í. Sórí 15,000 tó ń sọ yẹn, owó oúnjẹ mi fún one month nìyẹn tí popsi mi máa ń fún mi, 15,000 yẹn ló máa ń fún mi lóṣù.
Ṣé mi? Sọ pọ́lọ̀ 3,000 lówó oúnjẹ.
Wàhálà yẹn tó ń fún mi.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́. Wọ́n gba ₦15,000 fún owó oúnjẹ. Oṣù mélòó àbí oṣù mélòó jọ dá mi lóhùn?
Oṣù kan ni.
Oṣù kan.
Ẹ.
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ lẹ́ẹ̀kan sí ni. Òun gba ₦15,000 lówó oúnjẹ, wá ń toast rẹ̀ mi, wá gbé mi wá sí ibi báyìí. Ṣé mo wá ṣe mí báyìí? Dá mi lóhùn náà, èé mo wá ṣe mí báyìí.
Bí gbogbo tó ń sọ èmi ní máa bẹ̀ pé kó má bínú jọ. Ṣé nọ́mbà mi yẹn ṣì wà lọ́wọ́ ẹ?
Ó wà lọ́wọ́ mi.
Ẹ ìjọba mi delete ẹ.
Kí ló sọ? Máa delete ẹ̀. Torí mi ìfẹ́ bólórí burúkú bíi títí mi ìfẹ́ bá pàdé mọ́ láyé mi. Jọ kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Gbénga ni, Gbénga.
Ta ló sọ orúkọ ẹ pẹ̀lú Gbénga? Mugun 2 àbí Mugun 3 mo fi sọ ẹ̀ jẹ́ orúkọ rẹ̀ síta kí n delete ẹ̀.
Mugun 2 ló fi sọ̀rọ̀ nǹkan.
Olóṣì olórí burúkú aláyé bàjẹ́. Mi mọ̀ pé olórí burúkú mo pákéjì ẹ̀, mo rò pé ó máa wà lọ́wọ́ ẹ̀ ni. Olórí burúkú somebody. Ẹ̀rí bó ṣe rí.
Ẹ sọ̀ láyọ̀.
Wọ́n kọ́ máa sọ̀ láyọ̀. Ẹ̀rí bó ṣe rí.
Ọlọ́run á fèrè síṣẹ́ yín o.
Kó sì lọ. Onírànù.
Ajé ẹ ta o.
Tó padà pè mí, tó bá pé aago mi, ó máa ṣòfò ni. Olórí bẹ́ẹ̀ bó ṣe rí. Àfi tó fi nu ra.